Yeah, baby, gba malt tútù kò mú.
You're welcome. Ah, malt ló mú wá ni. O rí exotic bar Hollandia yogurt ni.
Ṣé malt ò dáa ni?
Are you whining yourself?
Wo ó cheap ní ṣàbọ̀ anyway, màá manage.
Ọ̀fẹ́ jèrè ni.
Ó cheap, wa manage ẹ̀.
Ta ni ẹ?
Màá manage, má worry.
Mo ti gbọ́ ń gbà yẹn o. Bóyá kò mú ìwọ náà mú yẹn.
O tún fẹ́ lick ẹ̀ kó o lick gbogbo ṣúgà ara rẹ̀ tán ó lè.
Fún àwọn malt sí dáadáa.
Ah, why not, mi ní mọ̀ ṣe.
Ó lè ọ̀fọ́n àmàjìrì.
Ah, yeah.
Ó dẹ̀ tutù.
Ó tutù gan.
Ó wà okay.
Yeah. Ò bá dẹ̀ máa bọ̀ lórí bẹ́ẹ̀dì ká sọ̀rọ̀ náà.
Ní sùúrù náà náà.
Ó tún ti zẹ o.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ẹyẹ ni.
Ṣé wàá òkè ń bẹ̀ yẹn ni?
Mo kì í máa rìn mo wá. Oh, mo ń bọ̀.
Tó bá gbé.
Hello, Easy.
Má bàa bọ̀.
What's up? I'm fine, I'm fine. Ah, ó wà lọ́jà kẹ̀. Ó ti send mi ní nǹkan. Àmọ́ bínú, mi ò mọ̀, mi ò sí online, mo ń bọ̀, máa check ẹ̀ ń sìn. Mo ń bọ̀.
Àfi wà ní kò fi láyé pé tọ́pọ̀ wáyé rí ajé.
Oh my God! Top yìí mo ti ń wá wò ọjọ́ ti pẹ́. Mo ti rí top tó send yẹn. Èló wá ní? 7,000. Oh my God! Mi dẹ̀ olówó tó tó báyẹn l'account. Mo ti withdraw gbogbo owó tó wà l'account mi. Cash ni mo ní bí báyìí. But má worry, màá get back sẹ́. Mo ti gbọ́, mo ti gbọ́, màá get back sẹ́. Ṣáà dúró sọ́jà. Give me a second, mo ń bọ̀ ṣùgbọ́n mo ń bọ̀. Ọ̀ya náà. Dúró o. Ọ̀ya, mo ti gbọ́.
Ẹ máa wo bí wàhálà wà o. Àmàjìrì alájọ.
Babe.
Ẹ́.
Jọ, ṣé o ní 7,000 sáré fún mi because ọ̀rẹ́ mi wà lọ́jọ́ fẹ́ bá mi get the top. Má worry, mo ní cash, máa fún yẹn. Cash wà ní báàgì mi, má worry.
Òkè wà ní báàgì àbí?
Kò bá mi ṣe transfer fún 7,000.
7,000.
Eh, Ó wà ní báàgì mi, má worry, má bẹ̀rẹ̀.
Cash yẹn wá dà? Ó bá dẹ̀ yọ bọ́ta náà.
Kí ló tó látẹnumọ́ báyìí? Mo ní màá fún ẹ, ó wà ní bí báyìí. Kó kàn fi kúrò lọ́jà.
Àtẹnumọ́ báwo? Bóyá kí Lizzy dúró ń gbà yẹn náà.
Ó yá, bá mi ṣe nà.
Ògùn máa pa ẹ̀ níta ní ẹ́.
Ah, wọ́n ìbọn nǹkan ló máa tẹnumọ́, máa fún ẹ. Ah, cash mo kàn ní
Àwọn kan mi lára ẹ̀yìn parọ́ fún ọmọ yàrá kò sówó
Ẹgbẹ́ mi ṣe ń ṣe transfer, ìwọ náà máa yọ jáde nínú báàgì náà.
Yọ̀dọ̀ wù mí mo ṣe ẹ.
Baby, calm down now. Ah.
Ok, account wo ló send sí ẹ?
Ó yá, jẹun wọ account ẹ.
Ọmọdé tó jẹ́ ni mo wò mọ́ lára
Ó yá, 42 80 36 20 32.
42 80 36 20 32.
Yeah. Ó ti gbé wa, orúkọ ẹ̀, orúkọ ẹ̀ ní, orúkọ ẹ̀ ní.
Mo tún bí ìbejì.
7,000 àbí?
7,000, yeah.
Okay, because I no set anymore.
Mo yẹ bẹ́ẹ̀ tẹ send yẹn kí wọ́n náà yọ 7,000 yẹn jáde náà.
Oh my God, babe, o de má mórí fọ́ mi náà. Mo ní máa fún ẹ. Owó wà ń bí báyìí náà. Ah.
Ọdún wáìnì mi jù.
Mo ti send yẹ.
Olówó ni mí.
Ó yá, ní sùúrù, jẹ́ n confirm. Ọ̀gbìn gbọ́tẹ̀ tí ń pè mí. Hello? Oh, ó ti rí àbí? Ó yá, ó yá, má worry. Ìwọ kàn bá mi ra top yẹn, má worry. Ó yá, ó yá, ó ṣé. Ó ṣé, ọ̀rẹ́ mi. Alright, alright, take care.
Nǹkan tó máa fojú ẹ rí.
Ah, ọ̀rẹ́ mi lọ sí mi tẹ̀wọ́ kó máa rí top yẹn lọ́jà. So babe, can you tell me more about yourself?
Ọ̀rọ̀ wo nìyẹn?
Ẹ fẹ́ rí wèrè.
Like, more about yourself now.
Ìbá mi yọ owó tó ló wà ní báàgì náà.
You want to see crazy.
Babe, just answer my question. More about yourself now.
Wo ni tó ṣe mọ́ mi ni tó ní more about myself.
No, ó ní àwọn kankan tí mi tún tí mọ̀ ń pẹ́ tó yẹ pé wàá ní láti sọ fún mi. Ṣé o understand?
Ṣí báàgì kó fún mi ní 7,000 yẹn náà náà.
Má worry, màá fún ẹ.
Ìyanu ti zẹ o.
Calm down.
Ebi kò ti ṣí báàgì ni.
Ẹ̀yin bọ́bọ̀.
Ṣé o tiẹ̀ lè fún mi ní just 7,000?
Tó bá ní kí n fún ẹ, that one is a different thing now.
Ẹ wọ́n tiẹ̀ fún mi kọ́tà yìí máa mọ responsible man nìyẹn náà.
Ó dà, mi ò wà responsible. Èèyàn pè é lórí fóònù sí, ẹ̀yin obìnrin ẹ máa jẹ́ kí èèyàn máa sọ̀rọ̀. Èèyàn pè é lórí fóònù, ó ní pé òun bẹ̀rẹ̀ ní nǹkan, yí pé kò send 7,000.
Babe, owó yóò pọ̀, it's just 7,000.
Ó ní pé kí n yá ẹni kó nínú báàgì.
Ó yá ní sùúrù, ó yá ní sùúrù, ṣé tí n bá ra top yẹn sì ti bá wọ̀, ṣé ìwọ náà kọ́ ni màá wọ̀ sí lọ́rùn?
Ó wọ̀ sí mi lọ́rùn.
Ẹ ìwọ kọ́ ni màá fi ṣakọ sí as my man.
Ó wọ̀ sí mi lọ́rùn tó rọrùn mi ló fẹ́ fi top yẹn kọ́. Ló fẹ́ fi kọ́ mi lọ́rùn.
Mi like bóyá máa ń ṣe. You are a man of the house. Ó ti rà á fún mi nìyẹn. So
Man of which house? Ṣé mo ti gbé ẹ sílé ni?
It's just 7,000, just a chicken change. Mẹ́nu kúrò ń bẹ̀.
Ó yá, kó jáde nínú báàgì ẹ, chicken change.
Wèrè ti ṣẹlẹ̀.
Kí ni nǹkan tó wà ń bẹ̀? Ṣé mo ṣàṣejù ni?
Obìnrin.
Ah.
Obìnrin.
But ṣo realize pé girlfriend ẹ mo jẹ́ ṣá?
Àǹtí, ẹ ṣí báàgì. Girlfriend mi ló jẹ́. Ẹ jẹ́ kí àdéhùn máa jẹ́ àdéhùn. Ó ní kí n jẹ́ 7,000 kó fẹ́ Àǹtí, ẹ ṣí báàgì kẹ́ yọ 7,000.
Àdéhùn kó jáde, òun ṣáláàtà náà, babe, calm down, òun ṣáláàtà. Mo just 7,000 tí wọn ṣé òun ò lè fún mi kó dáṣì mi ni.
Ah, ah. Ìyẹn tó bá yẹ ẹ bá yọ, máa dàṣẹ at my own convenience.
Hello, section ìpè láwà báyìí. Ọmọ tó bá ta fèlèfèlè máa gbé.
Kí ni nǹkan tó wà ń bẹ̀? Ṣe bóun ló ti ń kó jáde yẹn? Is it hard?
Àmàjìrí alájọ.
O ní bínú ni ìwọ náà wà wá fara gbáyé tó kù nítorí 4K ló wà ń bíbá mi, your woman. Kò yẹ kó tiẹ̀ gbá gan, kí ló tó gbá gan, kò yẹ kó gbá.
Ẹ sọ fẹ́ já mi lólè.
4,000 ló wà ń bíbá ẹ má wọ.
Gbàdúgbàdú agbowó àgbàdo lọ́wọ́ ẹ̀, kí ló ní pé kò yẹ kí n gbà?
4,000 ló wà mí ṣàtúntì try.
4,000 ṣe máa wà lọ́wọ́ ẹ̀? Ṣé lè ti ń di wáìnì ni? 4,000 ṣe máa wà lọ́wọ́ ẹ̀ ní nǹkan tá à ń sọ yìí? 4,000 ṣe máa wà lọ́wọ́ ẹ̀? Ara nǹkan tá à ń sọ nìyẹn.
Mo ti gbàgbé pé iye tó kù tí mo withdraw náà ní iná.
Ok, ìgbàgbé tó ṣe láti láfi kó, ìgbàgbé tó ṣe ikọ̀ tó fi wẹ̀wẹ̀ jẹ.
Òun ló fẹ́ ṣèwọ. Kí ló ṣẹlẹ̀ gan-an?
Tani kó bá mi ṣe transfer sí náà, kí ló fẹ́ kí n ṣe báyìí náà? Kò gba 4,000, kó má worry.
Aláyè wàá wá 3,000 jáde fún mi.
Mo tún bí ìbejì.
Kọ́kọ́ bá ń kó 4,000 yẹn náà, bá ń kó ná.
Ó dẹ̀ tún máa gbà á.
Irọ́, gbajúmọ̀ òṣèré ni, bá ń kó kinní jọ.
Tẹ̀ tí mo rí fọ́ mi gan.
Mo ní di three wá ń bí wá, má mú mi ṣeré o, má yẹ kó dé èṣù o.
Ha.
Mo ní di 3,000 tó kù yẹn.
Má jókòó, má jókòó lásán mi tó ti gba, tó ti gbowó top tí mo rà gan.
Ẹ ṣe orí burúkú ayé.
Mo ní di 3,000 tó kù yẹn.
Mo mọ̀ olówó kankan bí báyìí náà.
Tó o bá lówó tó dẹ̀ fẹ́ fún mi ní 3,000 yẹn, download the carding app. Lọ sí App Store ẹ, lọ sí App Store. Ẹni tó bá dẹ̀ lo Android náà, ó lè download ní Google Play Store.
Mo ti rí, mo ti ń download ẹ̀, jẹ́ kó download, kó má pariwo lé mi lórí.
Ó ti download. Ó yá, register, kó dẹ̀ lo invite code mi, Ibro. Wọ́n máa fún ẹ ní 3,000 instantly. Wọ́n ti fún ẹ ní 3,000 yẹn.
Oh my God!
3,000, ó yá, withdraw.
Just now, 3,000.
Withdraw 3,000 yẹn kó send ẹ̀ sí Ah, carding app ni.
Carding app yìí dá gan o.
Tó bá lè jẹ́ pé èèyàn tó wà ní Ghana náà, wọ́n máa fún ẹ ní 10 Ghana cedis instantly.
Ó wà sure gidi.
Ó yá náà.
Just now tí mo download, fún mi 3,000. Ó yá, pa account ẹ̀, kó má pariwo sí mi lórí.
Ẹ bá mi ṣí, bá mi tẹ̀ 90 44 74 83 21.
21.
Òun ni ó ti gbé wá. Níbo fi charges sórí ẹ̀. Máa withdraw.
Babe, ìṣojú ẹ̀ ló ṣe jẹ́.
Fi charges sórí owó yẹn. Máa withdraw now.
Ṣé ₦100 last card tó tún wá kú bẹ́ẹ̀ ni kí bẹ́ẹ̀ fi ṣe charges?
Fi sórí ẹ̀.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé lọ́wọ́ ẹni ajé.
Ta fún ẹ.
Mo ti burúkú mi o.
Tantalizer ni.
Mo rí ọkàn ẹ̀jọ̀ ẹ lọ.
Òun nìyẹn.
Ó ti wọlé.
Kò kọ́ bóyá ṣe lọ.
Wá náà,
Bàbá ń gbé mọ́tì ṣe, ó ṣáà ti fi mọ́tì ṣe mi láti jẹ́ ń gbé mọ́tì.
Kò yẹ ká fi jà parí ẹ̀ náà. Tí màá ṣe bẹ́ẹ̀ yẹn sanwó yìí ò ní pé.
Kò ní pé.
Ẹ̀ náà.
Ṣọ́kọ nìyẹn.
Ọkọ ni mí.
Fi mí lẹ̀.
Ẹ fi bínú lọ bẹ́ẹ̀ yẹn.
Bá ń gbé mọ́tì mi.
Ó ṣáà ti mu mọ́ọ̀tì. Ó fẹ́ mu mọ́ọ̀tì àbí?
Mo fẹ́ mọ́tì, bá mi ṣe.
Ó fẹ́ mu. Ó yá, lọ mu.
Àwọn asíèrè méjì.
Lọ mú mọ́ọ̀tì náà. Ṣèbí òun ló fẹ́ mú mọ́ọ̀tì.
Tó lè tó wá sọ sórí bẹ́ẹ̀dì ń sìn báyìí. Àbí
Kò ṣáà jìnnà sí ẹ, lọ mú mọ́ọ̀tì náà.
Irú àwọn romantic play wo gan lélẹ̀ báyìí kó tó sọ mọ́tì sórí bẹ́ẹ̀dì kí n lọ mu.
Yá, lọ Lọ mú mọ́ọ̀tì jáde.
Ṣe ń ṣẹ́jú ẹ̀ gan.
Ìyá ìyá fùrọ̀ ẹ tó fi ń gara sí mi, mo ti dó pa.